Àfọ̀mọ́ ìlú Òṣogbo la fẹ́ẹ́ fi ọdún Ọ̀sùn tọdún yìí ṣe, Bàbá Òòṣà ló sọ bẹ́ẹ̀. Bàbá Òòṣà ilẹ̀ Òṣogbo, Ọ̀ṣunyẹmí Fárínú Ìfábọ̀dé, ti ké sí gbogbo àwọn tí yóò kópa nínú ayẹyẹ ọdún Ọ̀sùn Òṣogbo ti ọdún yìí láti fààyè gba àlàáfíà àti ìṣọ̀kan láàyè lásìkò ayẹyẹ tó ń bọ̀ náà. Ìparí oṣù keje sí oṣù kẹjọ ọdún ní ayẹyẹ ọdún Ọ̀sùn Òṣogbo máa ń wáyé pẹ̀lú onírúurú ètò tí wọ́n máa ń là kalẹ̀, bẹ̀rẹ̀ láti ìwọ́pópó títí di ọjọ́ tí arugbá yóò lọ sódò, èyí tó jẹ́ àṣekágbá ayẹyẹ náà. Bàbá Òòṣà, ẹni tó jẹ́ alámòójútó Ọ̀sùn Òṣogbo, nínú àtẹ̀jáde kan ṣàlàyé pé ìwẹ̀nù ìlú Òṣogbo àti wíwá ìbùkún àti àlùyọ látọ̀dọ̀ Ẹlẹ́dàá ni yóò jẹ́ àfojúsùn àwọn lọ́dún yìí. Gẹ́gẹ́ bó ṣe wí, láti ayébáyé ni ayẹyẹ ọdún Ọ̀sùn Òṣogbo ti ṣe pàtàkì sí wa nílùú Òṣogbo. Ó fún wa láǹfààní láti fi ẹ̀mí ìmoore hàn sí àwọn alálẹ̀ wa fún ààbò àti ìdarí wọn, ó sì tún máa mú kí ìṣọ̀kan túbọ̀ gbilẹ̀ sí i láàrin wa. Ọ̀rọ̀ tọdún yìí kọjá ọ̀rọ̀ ẹ̀sìn tàbí àṣà, àsìkò àròjinlẹ̀, àdúrà tọkàntọkàn àti àfiyèsí ńlá ló jẹ́ fún wa. Nítorí náà kò gbọdọ̀ sí ohunkóhun tó yàtọ̀ sí eléyìí. Lásìkò ayẹyẹ ti ọdún yìí, mò ń rọ gbogbo àwọn olùkópa àtàwọn àlejò láti ṣe pẹ̀lẹ́, kí wọ́n jẹ́ kí ìfẹ́, ìpamọ́ra àti ìgbọ́ra-ẹni-yé jọba lọ́kàn wọn, nítorí ohun tí Ọ̀ṣun Òṣogbo fẹ́ nìyẹn. Bàbá Òòṣà kí gbogbo àwọn olùbọ Ọ̀ṣun káàbọ̀ síbi ayẹyẹ náà. Ó rọ̀ wọ́n láti fi àsìkò ọ̀hún gbàdúrà fún ìbùkún fún ara wọn àtàwọn mọ̀lẹ́bí wọn pẹ̀lú ìlú Òṣogbo lápapọ̀. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.